Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n.
Ẹ jẹ́ máa kí wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ọ̀dùnnú níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wà lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ẹ bó bá sì jẹ́ wípé ọ̀sán náà ni, ẹ káàsán o, ẹ kú dédé àkókò yìí. Ìyálẹ̀ta ni, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú rọ̀lẹ́, ẹ kú dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wà lórí ìkànnì Olómi Ọgbọ́n TV. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di lẹ́sẹ̀ ọba mi òkè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyèlẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi, Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ ara kí ni mímọ̀ jọ méjì ọmọ ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ ti mọ̀ wá lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí wípé lọ́tùnlọ́tùn báyìí náà lọ́jọ́ ń yọ. À ń gbìyànjú lọ́tùn àti lósìn láti lè jẹ́ kí gbogbo nǹkan kí ó ṣe déédéé dáadáa fún ìgbádùn ẹ̀yin aráalé, àti wípé kí àwọn nǹkan tí à ń mú wá lọ́tùn lósìn kó lè jẹ́ ojúlówó, kí gbogbo àwọn nǹkan tí à ń gbé wá fún yín, àwa náà ń gbìyànjú kó lè dára. Ẹ ṣeun ẹ̀yin tẹ́ ń wò wá. Tó bá jẹ́ ìgbàgbọ́ kọ́kọ́ tẹ́ ń wò wá lórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ subscribe sórí ìkànnì yìí. Ẹ sì fẹ́ gbé ìpolówó ọjà yín wá, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí, òun náà lẹ́ ní àǹfààní láti fi bá wa sọ̀rọ̀ sí. Kí ni ohun tí mo fẹ́ kẹ́ jẹ́ ká jíròrò lónìí yìí? Ilẹ̀ Yorùbá ní bí ọ̀pọ̀ ọ̀gbà sẹ́yìn, òun ló jẹ́ wípé bí àwọn bá bá wàjà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó ń gorí àléfà wa ló jẹ́ pé wọ́n ń tìlú òyìnbó ni wọ́n ń tìlú òyìnbó wá láti wá gorí àléfà gẹ́gẹ́ bí ọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹnu àtẹ́lù ńgbà náà. Ó di àṣà wípé ifá tó bá fi tálákà jọba, ẹnu fọ́ ó gbẹ. Kódà olórin kan olórin, àwọn olórin tàkasúfèé, èyí tó túmọ̀ sí pé olówó, ọ̀mọ̀wé, alẹ́nulọ́rọ̀, bọ̀rọ̀kìnní ìlú ní odùfà rẹ̀ máa ń sábà kún jù lásìkò tàwa yìí, tó sì jẹ́ púpọ̀ nínú wọn, wọ́n máa ń tòkè òkun wá jọba ni. Ibi tí mo wá ń lọ lónìí yìí, òun náà ni ìdájọ́ tí wọ́n ti gbé kalẹ̀. Wọ́n ti gbé ìdájọ́ yẹn kalẹ̀, tó sì ti di tọrọ fún kálí tó ní kálukú wa ti rí tá a sì ti mọ̀ ọ́. Ìdájọ́ kábíyèsí ọba Ìpẹ̀tùmọdù, ìlú kan tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpẹ̀tùmọdù ó súnmọ́ Ilé Ifẹ̀. Ọba yìí fi orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ibùgbé kó tó di pé wọ́n wá jọba. Kódà gbogbo bó ṣe jọba gan, àkọọ́lẹ̀ àti iṣẹ́ ìwádìí fi hàn wípé gbígbé wọn nínú ìlú Ìpẹ̀tùmọdù kò kì í pẹ́ rárá. Kódà lórílẹ̀-èdè Nàìjíríà kì í pẹ́ kó tó di pé wọ́n tún ta kọ́ṣọ́ sórílẹ̀-èdè Amẹ́ríkà, nítorí pé wọ́n ní ìwé ìgbélú orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣùgbọ́n wọ́n ká ìwà àbàjẹ́ kan mọ́ wọn lọ́wọ́, ìwà àbàjẹ́ wípé wọ́n gbá orílẹ̀-èdè Amẹ́ríkà ní owó tùlùtùlù mílíọ̀nù dọ́là lásìkò tí orílẹ̀-èdè Amẹ́ríkà ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ ìlú wọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àrùn COVID-19 eléyìí tí ó jẹyọ jáde nígbà náà. Èyí tí wọ́n kọ̀ wọ́n rìn tí wọ́n pàdé àpòpọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn kan torúkọ wọn ń jẹ́ Pastor Richard. Àṣírí wọn wá tú sí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́wọ́. Àtìgbà yẹn ni ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ń dọdẹ wọn, kó tó di wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò FBI wọ́n rọ́wọ́ tó kábíyèsí, tí wọ́n sì mú wọn sínú ṣé àìtí lè pè ní àtìmọ́lé la máa pè é, àìtí lè pè lẹ́wọ̀n ńgbà náà, láti ṣiṣẹ́ ìwádìí Ọba tiwa, ọba ilẹ̀ Yorùbá, wọ́n pé orí adé ń sùn ta, orí adé ti ń ṣẹ̀wọ̀n ní ìsinyìí, nítorí wípé fífi àwọn ọba wa jọba, àwọn bọ̀rọ̀kìnní ìlú la fi ń jọba. Tọ́ wọ́n fi wọ́n sínú àtìmọ́lé, wọ́n ń ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀, bóyá bẹ́ẹ̀ náà lórí àbí bẹ́ẹ̀ kọ́ lórí o. Lásẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, nígbà tí wọ́n máa ṣiṣẹ́ ìwádìí tán, ẹ sì mọ orílẹ̀-èdè Amẹ́ríkà, mo ń bọ̀ wọ́ Ọlọ́run wọn ò yá lógún ọdún, ṣùgbọ́n ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹlifẹli. Òun náà ní ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà. Àfi nǹkan tí wọ́n bá fẹ́ wá wádìí ẹ̀, tí wọ́n fẹ́ tọpinpin rẹ̀, òun náà nìkan ló kù. Wọ́n tọpinpin rẹ̀ dáadáa. Ọ̀bẹ ba kábíyèsí ọba Ìpẹ̀tùmọdù, ọ̀bẹ bá wọ́n dì í lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n gbé ìdájọ́ kalẹ̀. Ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ yìí ṣe 56 months, bí ọdún 3 àtoṣù mélòó kan. Òun náà ni wọ́n sọ pé kí wọ́n lọ fi aṣọ pé kí wọ́n lọ fi roko ọba orílẹ̀-èdè Amẹ́ríkà, odindi ọba ìlú ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé ọ̀wọ́n la bọ̀wọ̀ fún, la bọlá fún jùlọ ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ wípé ní ilẹ̀ Yorùbá tí ọba bá ń bọ̀, kábíyèsí kábíyèsí la máa mọ̀ yíra. Ìlú Ìpẹ̀tùmọdù kẹ̀dẹ̀rẹ́ kì í ṣe ìlú àná, lára àwọn ìlú ńlá tó jẹ́ pé wọ́n ti pẹ́ ní ilẹ̀ Yorùbá, òun náà ní Ìpẹ̀tùmọdù jẹ́, nítorí ó wà lára àwọn ìlú tó súnmọ́ Ilé Ifẹ̀, ìlú táwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n ti ṣẹ̀ wá. Odindi ọba abẹ wá di yahoo yahoo. Ẹ mo kàn ní kí n sáré yànnà náà yẹn fún yín. Ibi tí mò ń lọ gángan rèé tí mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ jíròrò lórí rẹ̀. Yorùbá ló bọ̀ tí wọ́n sọ wípé bọ́ba kan ò bá kú, ọba kan ì ń jẹ. Àwọn afọbajẹ inú ìlú Ìpẹ̀tùmọdù, àwọn olóyè, àwọn àgbààgbà inú ìlú Ìpẹ̀tùmọdù, wọ́n ti ń jíròrò báyìí o. Wọ́n ti fẹ́ gbé ìgbésẹ̀. Kí ni ìgbésẹ̀ tí wọ́n ń fẹ́ gbé? Ìgbésẹ̀ wípé àwọn fẹ́ yan ọba tuntun míì. Ẹ má gbàgbé, kábíyèsí ọba Olóyèdé kò tí ì kú o. A sì rokúro kábíyèsí, ìwà ìbàjẹ́ tí wọ́n wù, tí wọ́n gba orílẹ̀-èdè Amẹ́ríkà, òun là ń sọ. Ìdí tá a sì ń sọ wípé ìwà ìbàjẹ́ tí wọ́n wù ni pé iṣẹ́ ìwádìí ló fi wọ́n bẹ́ẹ̀ o látọwọ́ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà. Ohun tí mo wá fẹ́ jẹ́ ká jíròrò ni wípé ṣé ìgbésẹ̀ tí àwọn afọbajẹ àti àwọn àgbààgbà olóyè ní ìlú Ìpẹ̀tùmọdù tí wọ́n fẹ́ gbé yìí, ṣó jẹ́ ìgbésẹ̀ tó dáa àbí ìgbésẹ̀ tí ò dáa? Ṣé kí wọ́n fi kábíyèsí káórí àpèrè yẹn kó ṣòfò fún dídí ọdún 3 àti díẹ̀, ìpè kí kábíyèsí lọ ṣẹ̀wọ̀n wọn náà? Nígbà bá kábíyèsí bá ṣẹ̀wọ̀n orílẹ̀-èdè Amẹ́ríkà tán, tí ń ṣe ilẹ̀ Yorùbá yìí gan, tí ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà gan, kí kábíyèsí ó wá padà wá o, kó wá jọba rẹ̀ padà. Ṣé kí wọ́n fi adelé sórí àpèrè, kí adelé máa ṣe ìṣàkóso inú ìlú Ìpẹ̀tùmọdù lọ́nà, àbí kí wọ́n yan ọba míì lẹ́sẹ̀kẹsẹ̀? Èyí náà ló ti mú kí ìjíròrò kó bẹ̀rẹ̀ sí ní jẹyọ jáde ní ìlú Ìpẹ̀tùmọdù, tó sì bẹ̀rẹ̀ sí ní fa àríyànjiyàn láàrin àwọn ọmọ ìlú Ìpẹ̀tùmọdù. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú Ìpẹ̀tù, ọ̀rẹ́ mi kan wà tí jẹ́ pé ọmọ ìlú Ìpẹ̀tùmọdù ni, a jọ wà ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń bì báyìí ni, Kẹ́hìndé ọmọ Fálẹ́yẹ, ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ọmọ Ìpẹ̀tùmọdù ni. Ọ̀rẹ́ mi bó o ní bí n bá rí máa ń bí léèrè pé ṣó padà wá lọ́jọba àbí jẹ́ ká dúró de kábíyèsí yín kí bàbá kí wọ́n roko ọba tán. Tó bá ti roko ọba, ọba fẹ́ lọ roko ọba, fáṣọ pépé roko ọba. Kò wá sára táwọn àwọn ọba míì tí wọ́n tẹ̀ wá ń fi wá dánilẹ̀ Yorùbá, kò sí nǹkan tí wọ́n kò sójú ìwòye tí wọ́n jẹ́ kí wọ́n máa fi wọlé Yorùbá tán. A dẹ̀ rí yín gẹ́gẹ́ bí Ẹni tó ń sojú ilẹ̀ Yorùbá as our custodian of culture ni wọ́n fi yàn yín síbẹ̀. Wọ́n ní tí bàbá bá fẹ́ ṣe bóyá wọ́n yẹ anniversary on throne ni bàbá máa ń wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kódà wọ́n bá máa sọdún míì gan ni tó jẹ́ pàtàkì ní ìlú Pétúmọdù gan, wọ́n ní bàbá yẹn wálé. Wọ́n kàn dẹ̀ ń jàǹfààní àpọ́nlé ọba inú ìlú Pétúmọdù. Kí ló dé? Kí ẹ ní sùúrù náà, kí ni ẹ jẹ́ kèmí kọ́kọ́ béèrè. Àwọn afọbajẹ tí wọ́n ṣẹ̀ fẹ́ yànyàn míì nísìn, kí ni wọ́n wò? Kí ni wọ́n ìgbésẹ̀ wo ni wọ́n tó jẹ́ kí wọ́n ti gbé tẹ́lẹ̀ tí wọ́n gbé kó tó wá di wípé irú ìṣẹ̀lẹ̀ yìí ìṣẹ̀lẹ̀? Àbí, excuse me, ẹ má bínú, yíyan ọba Olóyèdé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ má jẹ́ ń sọ wípé ṣé kò ti náwó ọwọ́ kí lórúkọ ẹ̀nú ọwọ́ kúdúrú sọwọ́ kúdúrú sí mi, nítorí bàbá jọba ó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ tí àwọn èèyàn ó gbé fún àwọn afọbajẹ. Àsìkò àwọn afọbajẹ nìyẹn. Ní ìsinyìí àwọn afọbajẹ wọ́n ti yan findafindafinda káàkiri báyìí nítorí àsìkò wọn tún rèé. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká jọ jíròrò rẹ̀. Ẹ fèròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section. Kẹ́yìn náà fọwọ́ sí pé kí wọ́n lọ yan ọba tuntun àbí kí wọ́n dúró de ọba wọn, kábíyèsí ọba Olóyèdé, tí wọ́n bá ti ṣe ẹnu mi sọnù ọbẹ̀ ẹ̀ la. Bàbá ti parí ríroko ọba, faṣọ pépé roko ọba ní orílẹ̀-èdè Amẹ́ríkà, sàkátà pàrà báyìí náà là ń ṣe tán. Bàbá ti parí ẹ̀wọ̀n ọdún 3 àti oṣù díẹ̀, kí wọ́n padà wá sórí àpèrè bàbá wọn. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì Olómiọgbọ́n TV yìí. Àyè sì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà. Títí dìgbà tèmi àti yín yóò tún fi pàdé, Olúṣọlá Ṣọlá ló ń kọ mi, ìlẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi. Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kìnnì mímọ̀ jọ méjì ọmọ ọdún ní sinmi ẹ̀kọ́ kí n sinmi ọ̀. Láyọ̀ láyọ̀ lápàdé, ó dàbọ̀.